TV wòsùwòbí.
Lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí.
Ọlá ọmọ. Ọmọ alálẹ̀ àwọn àti o. Ẹ kó bẹ́ẹ̀.
If na my boy come now for happy, for give me something now. If no be you now, you go say mama take direct, no take go down. Ah, like that.
Face TV wòsùwòbí.